Ìyàwó Ifádáre. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀. Abọ́sẹ̀dé. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀. Ó yá bàbá. Gèlè ojú bí kàmọ́ wé. Kò ní yẹ ọ́ o, babalá ló sọ pé kò yẹ. Kí kẹ̀kẹ́ máa kó bàbá wọn lẹ́nu. Today is your birthday.
Bẹ́ẹ̀ni.
This is my resurrection gift for you.
Yes.
You will never die young.
Amen.
Ikú ò ní pa ẹ́ lójijì.
Àmín Jésù.
Ìyàwó Ifádàre, see, look at my gift again.
Yes.
My resurrection gift.
Yes.
See, if anybody say that you die in 200 years, the person will die in the next Kò ní.
Àṣẹ. Àṣẹ wá.
Bẹ́ẹ̀ni, ṣe ló máa kú rèwerèwe. If anybody say that you should die young, he will die young.
Àṣẹ wá. Amen.
Máa live life.
Amen.
Máa live long.
Yes.
Máa live beautiful.
Yes.
You see, life ẹ ti dáa jù.
Àṣẹ.
Nobody can kill you.
As in.
There's nobody can. You will never die.
No. Nobody.
Wọn ò ní gbọ́kọ ẹ.
Àmín Jésù.
Orí olórí ò ní gbà ṣe ṣe.
Àṣẹ wá.
Wàá bímọ, wàá bí akọ, wàá bábo.
Àmín Jésù. Àmín Jésù.
Wàláì wọn ò ní kú lójijì. Everything that I've told you will come to pass.
Yes.
See, Bọ́sẹ̀ Kristánà náwó ẹ sókè. Ẹjọ́ ló tó wà ní ilẹ̀ ọ̀rẹ́ tí wọ́n. Bọ́sẹ̀ yìí dára láyà. Ìfádàrẹ rí pọ́dún púpọ̀ jù ló wá fi ṣaya. Ogun ọ̀run lọ́wọ́ sí i.
Ẹni bá robi sí wọn, orí ara rẹ̀ ni yóò fi gbé.
Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.